Àṣírí ti tú, àṣírí ti tú. Tí mo bá sọ fún yín pé àṣírí ti tú, ẹ ní kí lọ mú evidence wá. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ fi evidence kan wọ̀nyí lè ní. Ó ti pẹ́ ta ti máa ń sọ fún yín wípé ìjọba Nàìjíríà kò kí ń ṣe genuine ìjọba. Ẹ máa ń sọ pé wọ́n mò ń pa. A máa ń sọ fún yín wípé ìjọba Nàìjíríà kò kí ń ṣe ìjọba tó rí. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rò pé wọ́n là ń pa. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn army pátápátá, ó fi ọ̀rọ̀ kan síta. Mo lè mo ṣe tán láti fi evidence yẹn wọ̀nyí. Tá a bá ń sọ fún ẹ̀yin kan wípé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá, ẹ máa ṣe bí olórí burúkú. Tá a bá ń sọ fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kan wípé ẹ tì wá lẹ́yìn, ẹ máa ṣe bí wèrè. Nísìnyí, mo fẹ́ fi evidence kan wọ̀nyí. Àwa ti sọ fún yín tipẹ́tipẹ́ wípé kò sí nǹkan kan tó kàn lọ́rọ̀ Yorùbá bí kò ṣe wípé kí a pín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé program ní ìrìnàjò. Àṣírí fẹ́ tú, àṣírí fẹ́ bọ́. Ẹ bá wa share fídíò èkó lọ viral. Ẹ pè ọmọdé, ẹ pè àgbà, ẹ pè ọkùnrin, ẹ pè obìnrin, kọ́ wá gba àṣírí yìí. Àṣírí tí mo fẹ́ tú yìí, ó jẹ́ àṣírí tó jẹ́ wípé ó jẹ́ àṣírí tí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ kí a gbọ́ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tàbí tẹ̀bẹ̀lẹ̀kú tàbí àìní ààyò ọkàn, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú ọmọ Yorùbá tó ń pe àwọn olórí burúkú ọmọ àlè Yorùbá kan tí wọ́n wà lára àwọn àgbààgbà wa. Kò ń ṣe gbogbo àgbààgbà Yorùbá lọ́jọ́ lórí burúkú o, bọ̀ tá a bá kó àgbààgbà 100% sílẹ̀, mi ò rò pa lè rí 20% tó tí ó confirm tó ṣe ti Yorùbá. 80% ti ṣáko lọ. Wọ́n ń pa àwọn èèyàn ní Ondo State nísìnyí. Ẹ̀yin olórí burúkú àgbààgbà kan àmà gbọ́kẹ́sọ kọkàn ìṣẹ̀lẹ̀ màdákẹ́. Àwọn tó ń gbé ní Ondo State, wọ́n ti fẹ́ẹ̀ sá kúrò nílùú tán. Ẹ̀yin àgbà, ẹ̀yin ọmọ àlè àgbààgbà kan, àpapín nìkan lẹ mọ̀. Kí ló dé tí ẹ̀yin àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ìwà ọmọ àlè lẹ gbé wọ̀? Ẹ ti rò pé èèyàn kankan ò lè mú yín. Ẹ ti wá gbàgbé pé tí tálákà ò bá lè mú yín, Ọlọ́run lè mú yín. Ẹ wo adúrú èèyàn tó pa ní Plateau. Mo sì máa ń play evidence kan fún yín o, tó bá gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí ọ̀. Ẹ wo bó ṣe ní Plateau, ẹ wo bó ṣe pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ tún wo Ondo State. Ṣàmọ̀tẹ́kùn nìkan ló wà ní Ondo State tó fi jẹ́ pàmọ̀tẹ́kùn nìkan ló fèsì àwọn ará bí ìgbà tó dé? Òun làwa ṣe máa ń sọ fún ẹ̀yin àgbààgbà Yorùbá pé ẹ kó àwọn ọ̀dọ́ jọ, ẹ ró wọn lágbára, ẹ train wọn kí wọ́n di local security fúnlẹ̀ Yorùbá. Kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ á nídìí àṣẹ kankan látọwọ́ ìjọba. Tí ẹ̀yin àgbààgbà tẹ bá mọ ipò tẹ wà nílẹ̀ Yorùbá, tí ẹ bá mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ lè kó àwọn ọ̀dọ́ jọ kọ́lẹ̀ ní bá kọ̀pọ̀ àwọn àgbààgbà. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ò ní lè ṣerú ẹ̀ nítorí ìjẹkújẹ, nítorí tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Táíwò Kíkẹ́ Fásánmi, mo kì í sà. Nítorí ìjẹkújẹ tẹ̀yin àgbààgbà Yorùbá fẹ́ jẹ, ẹ torí nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ ń ba ọjọ́ ọ̀la yín jẹ́, ẹ ń ba nǹkan tí ẹ fẹ́ jẹ́ jẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ kó àwọn ọmọ yín sá kúrò nílẹ̀ Yorùbá, ẹ kó wọn lọ sílùú òyìnbó. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín lẹ ṣe ń hùwà ọ̀dájú tẹ̀ ń hù, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀ wípé ọ̀run ò bá ṣì kó wálẹ̀ kò lè kàn yín, lẹ ṣe ń wò wọn tó ń pa àwọn ọmọdé jòjòló. Bó ṣe ń pa ọkùnrin ló ń pa obìnrin sí ẹ̀. Àwọn tó ń pa wáyé, àwọn lẹ ṣìyàn láàyò. Ẹ ti wá gbàgbé pé ọjọ́ kan jọ̀kan Ó máa dé tó jẹ́ wípé ẹ máa gbé apá báyìí, kò ní ṣe é gbé. Ẹ máa lajúlẹ̀ báyìí, ẹ ní fi rí nǹkan kan. Ìjọ kan ń bọ̀ tó jẹ́ wípé ẹ máa gbogbo nǹkan tí ẹ ti fìgbésí ayé yín kó jọ, ẹ máa dàálẹ̀ báyìí, tó jẹ́ pé àwọn tálákà tẹ́ ń fìyà jẹ yìí, àwọn ló máa bu yẹ̀pẹ̀ sí yín lójú. Bó tiẹ̀ jẹ́ pé ẹlòmíì nu yín, gbogbo ọmọ ẹ máa fílẹ̀ sáyé lọ ní pẹ̀lú ògùn ọ̀nà. Nínú ẹ̀yin tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, nínú ẹ̀yin tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, gbogbo ti jẹ́ tọlọ́run, ẹ máa pa fún ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ nínú bí wọ́n ṣe lọ attack Ondo State, gbogbo ti jẹ́ tọlọ́run, ẹ bí ayé ṣe rere mọ́. Ìpànìyàn, ìjínigbé, ó ti wá di nǹkan tí kò jọjú mọ́. Ó ti wá di nǹkan tó jẹ́ wípé ẹ ṣètò ọkọ̀ pa wọ́n ni. Ẹ wo àdúrà àwọn èèyàn tó pa l'Ondo State. Ẹ wo gbogbo àwọn national newspaper, national television tí wọ́n ń report sí nìyẹn. Ẹ wo bó ṣe ń report ẹ̀. Wọ́n ń report ẹ̀ bíi pé normal thing nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò report ẹ̀ bó ṣe jẹ́ kó report ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń report ẹ̀ sí, mò ń jẹ́ kó mọ̀ wípé ẹ̀mí ṣòfò, nǹkan báyìí ṣẹlẹ̀. Nígbà tí newspaper kan tí mi ní dárúkọ máa report ẹ̀, ó ní Fulani herdsmen overwhelm, Fulani herdsmen overwhelm Àmọ̀tẹ́kùn. Báwo ló ṣe fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Wọ́n máa lo àwọn grammatical terms tí ó ní jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé nǹkan burúkú ti ṣẹlẹ̀. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ mọ kínní kan: ọ̀bọ ò jèrè lẹ́yìn ọ̀pọ̀. Nǹkan tẹ́ ra wọlé, ẹ̀ ní jèrè lẹ́yìn ẹ̀. Ìyẹn ẹ̀yin àgbààgbà tí ẹ lọ́wọ́ nínú bó ṣe ń fẹ̀jà àwọn èèyàn ṣòfò. Ìwọ àgbààgbà tó bá bọ̀ kó lọ́wọ́ ń bẹ̀ ni kó jáde kó wá fún mi lésì, tàbí kó ló fẹ́ pè mí lẹ́jọ́. Màá wá bí ẹ wípé kí ló dé tó fi ń lọ́wọ́ sínú nǹkan báyìí? Kí ló dé tẹ̀ yàrá bí ìtẹ̀ ìyá olórí burúkú báyìí náà? Ẹ wá sọ ìfẹ̀míṣòfò, ẹ sọ di òwò. Ṣèbí ọ̀gá mi yẹn sọ, ọ̀gá mi yẹn sọ náà, ó ní àwọn ìjọba Nàìjíríà, àwọn ló ń sponsor Boko Haram. Mo máa play fídíò yẹn fún yín tẹ́ máa gbọ́. Eléyìí kì í ṣe pé wọ́n ní wọ́n ní. Mo máa play fídíò yẹn live and direct. Ó ní ìjọba Nàìjíríà, báwo ló ṣèlú pẹ̀lú àwọn colleagues wọn, àwọn ló ń sponsor àwọn tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Torí ẹ̀, àánú àwọn sójà ó ń ṣe mí gan. Àwa dẹ̀ ti pariwo pariwo. Ìwọ tó bá jọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ogun, lọ resign, tàbí tó bá rọ́nà tó lè fi sá lọ, sá kúrò Nàìjíríà. Má jẹ́ kó fẹ̀mí ẹ̀ ṣòfò. Army yẹn sọ̀rọ̀, mo dẹ̀ wò pé yes, tó a sì lè rírú àwọn èèyàn báyìí. Ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n á wọlé, wọ́n á jíyàn gbé, wọ́n á dẹ̀ lọ. Everywhere á dẹ̀ dàbí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ó mà ṣe o. Ṣebí ìdí tí ẹ̀yin kan ṣe fẹ́ pa sí Sunday Igboho rèé. Ìdí tí ẹ ṣe fẹ́ pa sí Sunday Igboho nìyẹn. Ẹ ti mọ̀ wípé wọ́n ń di yín lọ́wọ́ business yín. Òdìgbà tí ọ̀gá mi yẹn bá sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló mọ̀ wípé àwọn ìjọba wọn lọ́wọ́ nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ t'Abacha sọ kó tó, ó ní any attack tó bá kọjá 24 hours, ìjọba mọ̀ nípa ẹ̀. Ṣé ọ̀rọ̀ yẹn wàá ṣe báyìí? Ẹ wò gbà tí attack ti ń ṣẹlẹ̀ for more than 9 years, wọn ò lè reinforce. Ká tiẹ̀ sọ pé apá àwọn Nigeria Army ò ká, àwọn neighboring country, wọ́n ṣàwà nínú United Nations, wọ́n wà nínú ECOWAS, so wọn lè pe àwọn yẹn kó wá support wọn. A ti gbọ́ dáadáa rí pé àìmọye country ni wọ́n ti offer Nàìjíríà, wọ́n fẹ́ wá help wọn, pé láti wá support wọn, wọ́n ní wọ́n decline request àwọn yẹn ni. What is that telling you? Ká tiẹ̀ tún sọ pé bóyá ìyẹn kò ṣojú wa now, Chief Sunday Igboho, wọ́n dìde, wọ́n ní ẹ yé pa àwọn èèyàn wa mọ́, ẹ yé jí àwọn èèyàn wa gbé mọ́, ẹ yé fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò mọ́. Wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ fèsì àwọn olórí burúkú tó ń fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò. Wọ́n fèsì wọn. Kí ni the next tó fi sọ fún bàbá yìí? Wọ́n lọ attack ilé bàbá yìí just because bàbá yìí sọ pé òun ò gbowó. Bàbá yìí sọ pé àwọn ò ní lajú sílẹ̀ kẹ́ máa pa àwọn èèyàn àwọn. Abẹ́ ti gbàgbé pé Chief Sunday Igboho wọnú gbóngbà kan, tó wọnú gbó pẹ̀lú àwọn army, pẹ̀lú àwọn sójà, tí wọ́n lọ fi ojú fílẹ̀, tí wọ́n dẹ̀ padà confirm pé àwọn ará bí yẹn ti wà lógbó wa gbowó. Ibi ọ̀rọ̀ Chief Sunday Igboho lèmi ti mọ̀ wípé ejò lọ́wọ́ nínú. Ọ̀rọ̀ Chief Sunday Igboho, bàbá mi Abdulrasaq Abdulhafiz, mo kì í. Ọ̀rọ̀ Chief Sunday Igboho ló jẹ́ kémi mọ̀ wípé ejò lọ́wọ́ nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ló mọ̀ nípa kìíní táwa ò mọ̀ wọ́n, ṣùgbọ́n àgbọ̀ táwọn èèyàn sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ̀ nípa ẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Yorùbá kan tó jẹ́ wípé látìgbà tí wọ́n ti mú sí Sunday Igboho, wọn ò dọ́dọ̀ wọn rí lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n tó bá mú ẹni criminal nílùú, wọ́n á sáré lọ kí. Tẹ́ni criminal bá ń ṣe party, wọ́n á sáré lọ bẹ̀. But ẹni tó jẹ́ ọmọ tó fẹ́ gba ẹ̀mí gbogbo, tó fẹ́ gba ẹ̀mí yín àti ẹ̀mí tèmi àti ẹ̀mí gbogbo ọmọ Yorùbá, tó fẹ́ gbẹ̀mí wọn là, ẹni kan mórí wá, ẹni kan mórí wá kọ́ mẹ́sẹ̀ wá. Táwọn bàbá ńlá bàbá ti yín tó bá jẹ́ pé orí burúkú tẹ̀yìn ṣe láwọn náà ṣe, ṣẹ́yìn máa lè di ẹni tó ń dépò táwọn bàbá yín wà yìí? Ṣé máa lè dé ipò yìí? Wọ́n ní kó má sọ̀rọ̀ sí yín, ọmọ elétí ni yín, ẹ kì í ṣẹni ẹ mójú ẹ mọ́ra, wọn ò fẹ́ yín nílùú ẹ̀ dání. Àwa táwa fẹ́ yín nílùú, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé à kì í ṣe èèyàn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ use yín kọ́ dump yín ni, àwọn yẹn lẹ̀ ń sáré tẹ̀lé kiri torí ìjẹkújẹ, torí àkùnjẹ, torí nǹkan tí ẹ fẹ́ rí jẹ nídìí màdàrú tí wọ́n ń ṣe. Àgbààgbà Yorùbá mélòó ló lè jáde tó lè fi gbogbo ọmọ tó bí láyé ẹ̀ búra? Mélòó ló lè jáde pé òun ò mọ̀ kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀yin àgbààgbà tí wọ́n ń sọ ṣẹ́yìn náà nìyí? Ṣẹ́yìn àgbààgbà tí wọ́n sọ pé ẹ̀yin ni bàbá wa, ṣẹ́yìn náà nìyí? Torí ẹ̀yin àgbààgbà tẹ wà níta òde ní, mi ò rí yín bí ẹni tó láàánú aráàlú o. Mò ń sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan pé ọ̀gá sójà kan ó tú àṣírí bí àwọn ìjọba náà lọ sponsor Boko Haram àtàwọn ìfẹ̀míṣòfò. Ẹ jẹ́ play fídíò yẹn fún wa kí gbogbo àjọ rí. Ṣùgbọ́n kí n tó play fídíò yẹn, kẹ́yẹ́ká díẹ̀ ká polówó ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 080331943.
55 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pé Láàólà Bitter Tea. Now, mo fẹ́ play fídíò ọ̀gá sójà tó confirm fún wa wípé, tó confirm ẹ̀sọ́ tó tẹ́gbọ̀n díẹ̀ lórí social media wípé àwọn olóṣèlú yìí àtàwọn tá à ń pè lágbàgbà yìí, ọ̀pọ̀lọpọ̀ lára wọn, àwọn gangan ni wọ́n ń ṣekú pa àwa ọmọ Yorùbá. Máa play, ẹ máa gbọ́.
That was a Governor Sanwo-Olu, the executive governor of Lagos State. You are across some Okada riders that go through the wrong way. What the Okada rider did, he said, "Good." No, it's not good. They are passing the wrong way. And as a governor, what he did is right. But see a serving military officer that introduced himself to you, a lance corporal, a young soldier that was sent on an errand. And he was unfortunately, he climbed that Okada. And he was begging you, Mr. Governor. He was begging you that, "I'm sorry, sir. I'm a soldier. I'm sorry." What do you expect that young guy to say? But because you are an arrogant governor, this same one way you passed 2 days earlier, you have been passing wrong way. You have been passing one way in Lagos State. So are you above the law now? The lance corporal guy that you arrest there, he has been shot in Borno. He has a sling in his arm, an iron. He has an iron here. These are the people that fight the terrorists, the bandit that you and your co-workers, you are sponsoring them. And he's just begging you. And you are insulting his father. Go and call your father. This one, I'm going to lock you up. Stupid boy. A governor? I don't blame you. Sanwo-Olu, I don't blame you at all. Because from the beginning, you are tout. We know what your brother did during the election in Lagos Island. When he was tormenting the people that follow PDP. We have the video all over. Most of us are serving in the UN. Some are in Sambisa Forest. Some are in Borno. Christmas Day, people were killed in Bokkos. None of you say anything. But a soldier that did a mistake by climbing Okada that go through the wrong way, and he was begging you. Let me cast your mind back, Mr. Governor. But Fashola was a governor before you. He arrested a colonel, a redneck in Nigerian army, for passing the bus lane. He did it with a humility as a man who is well educated, not a tout like you. Everybody deserves second chance. You should have told that guy, "Oh, you are an officer, you should know better. Okay, don't do it again." That is the reason why I'm asking you. That's the reason I'm arresting you. See, you're talking like amugbó. Orí ẹ ti dàrú, orí ẹ. Orí ẹ ó ti dàrú. Ìwọ nìkan ló máa kọ́ ṣe governor. Àwọn tout tó ń lò nígboro Èkó, tó ń da Èkó rú, they destroy Lagos. Ó arrest wọn. Ó arrest wọn rárá. Sójà ló ń arrest and you ló ń káká sókè. Gbẹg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 bẹ. Kí ló dé? You should be ashamed of yourself, Sanwo-Olu. But let me remind you, your 4 years will soon be finished now. Do whatever you like. Torment people of Lagos State. Where's my own governor today? Where's Akeredolu today? You should be ashamed of yourself, Sanwo-Olu. You should be ashamed of yourself. Nigerian soldiers are all over the world. We are in UN. We are everywhere. We're serving the nation to make the country proud.
People die in Sambisa Forest. People die in Borno. People die in Plateau. Everywhere, soldier being killed. And the same soldier, I don't blame you at all. If a dirty, bloody civilian like you, because you are chief executive of a state, you are above the law yourself. How many times have you go through the wrong way? How many times have you go through the one way in Lagos? So you are above the law, right? A young soldier. Check him. He has been shot here. He has an iron. Look at the boy you love. He has an iron in his hand. He has been under my command before. He's just a young soldier. And you make the life that the whole world is about to crack. Nobody's afraid of you. If you lock him, you will release him, right? Stupid governor like you. Orí ẹ ti dàrú, Sanwó-Olú. Orí ẹ ó ti dàrú. Ojú máa túra rí lọ́jọ́ kan, òwe àkàlà. Ibo ni Babangida wà léni? Ibo ni gbogbo wọn wà léni? Àsìkò ẹ̀ ń bọ̀. Ṣé wọ́n sọ pé ó ti yí lórí tẹ́lẹ̀? Àǹbọ̀dé ti sọ tẹ́lẹ̀. Ó lọ́pọlọ ẹ ti dàrú tẹ́lẹ̀. Ó náà ti gbé ẹ lọ Bàrígà ẹ̀ General Hospital. Ó dẹ̀ ti wá ṣó ẹ̀ pọ́pọlọ ẹ ò pé, pórí ẹ ò pé rárá. Stupid idiot, I don't have time for you. Stupid fool.
Ẹ ti gbọ́, ẹ ti rí bẹ́ẹ̀, ẹ rí pé army yẹn confirm ẹ̀. Ó ní sójà tó lọ ń jà ní Sambisa, tó lọ ń fèsì àwọn jàǹdùkú afẹ̀míṣòfò, tó lè jẹ́ pé ìwọ àtàwọn colleagues yẹn, Sanwó-Olú ló bá wí yẹn pé òun àtàwọn táwọn colleagues yẹn, other governors, presidents and kí ẹni tó jẹ́ ọ̀gá sójà kó tó lè jáde wá sọ pé àwọn politician ló sponsor Boko Haram, ó mọ nǹkan tó ń sọ, because ó lọ sí battlefield, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ. Gbogbo security meetings táwọn governor, senator, president tí wọ́n ń pè, gbogbo ẹ̀ làwọn ọ̀gá army máa ń wà. Ẹ tẹ bá ti rí wọn, ẹ má pa wọn o. Tẹ bá ti rí wọn, tó bá jẹ́ pé 100 ni wọ́n, ẹ pa ẹyọ kan nu wọn, ẹ fà àwọn yòókù lẹ̀, tàbí kí ẹ kọ yìnbọn sókè, kẹ dàbọn bòkè. Wọn ò bá yìnbọn fún yẹn, má pa wọn. Look at that. Ọ̀gá mi yìí, ó ti clear ẹ̀, ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé èèyàn ló wà lábẹ́ èèyàn, ló ń jẹ́ eégún. Ọ̀gá sójà yìí ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé these same people tí wọ́n ń pariwo Boko Haram yìí, tó ń pariwo Fúlàní terrorist, they are the one in charge of it. Who is fooling who? Tí ẹni tó jọ̀gá sójà yìí tó bá mọ̀, how much more ẹ̀yin tẹ́ pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá? Báwo lẹ̀ ṣe ní mọ̀? Ẹ mọrú kínní yìí, ṣùgbọ́n nítorí royalty tẹ̀ ń gbà, nítorí allowance tẹ̀ ń gbà, ẹ mọ̀ kówó àwọn ẹ̀mí ọmọ yín lẹ̀ ń gbà ṣá. Àwa ọmọ yín ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ kówó ẹ̀mí wa lẹ̀ ń gbà. Tó bá ọba mi gba 30 million every month, ọba mi gba 7 million, ọba mi gba 12 million, ọba tó wẹ̀ kéré jù ní 3 million. Torí nǹkan tí ò tó nǹkan kan, owó tẹ̀ ń gbà yẹn, ṣé ó tówó tí Sultan of Sokoto tó ń rí lórí oil well, oil well tó gbẹ́sẹ̀ lé nílẹ̀? Ẹ̀ mọ́yé oil well tí wọ́n ní Sultan of Sokoto ní ni. Ẹ̀yin tèmi, tá bá fọkàn bá mi lọ, bá mi kọ sí comment section. Èmi gbọ́ pé ó ní 21 oil well, 21 bí 22 ni mo gbọ́ pé ó ní. Báwo lèèyàn kan ṣe máa wá láti Sokoto tó máa wá sọ pé ó ní oil well nílẹ̀ Yorùbá? Ṣé Yorùbá àti Fúlàní tí wá di kọ̀ọ̀kan náà ni? Ẹ̀yin ọba, ọ wá ń fún yín ní 30 million, 20 million, wá ń jọ yín lójú, tó dẹ̀ jẹ́ pé tá a bá gbalẹ̀ Yorùbá tán, kò sí nǹkan tẹ́ lọ́wọ́ sí tí ó ní tó yín lọ́wọ́, kò sí security tí ò ní sífẹ̀ẹ́ ẹ̀yin ọba. Gbogbo àwọn ọmọ tó yẹ kó develop, àwọn afẹ̀míṣòfò yìí ti pa gbogbo wọn dànù. Àwọn ọmọ tó jẹ kó jẹ́ ọjọ́ ọ̀la yín, wọ́n ti pa wọ́n níṣojú yín nítorí ìjẹkújẹ, nítorí àìláyọ̀ ọkàn.
Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀, àtúní kẹ́ sọ̀rọ̀. Àwa tí a tún jọmọ yín tó jẹ́ kí ẹ tì wá lẹ́yìn, kẹ́ fún wa ní backup, ẹ̀yin gangan lẹ tún mọ ọwọ́ tẹ̀ ń júwèé. Ìyẹn ẹ̀yin alábọ̀dé àgbàlagbà kan, àwọn àgbààgbà tó dá kan wà nílẹ̀ Yorùbá. Ó ní àwọn àgbààgbà kan tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n dá, tó jẹ́ wípé a lè rí wọn ká má dọ̀bálẹ̀ fún wọn. Ọba mi, mo fi Ọlọ́run búra, bí ilẹ̀ Yorùbá yẹn tóbi tó yẹn, ọba mi wà tó bá ń kọjá máa kọjá lára ẹ̀ ni mi lè dọ̀bálẹ̀ fún. Àìmọye ọba tí mi lè dọ̀bálẹ̀ fún ilẹ̀ Yorùbá, àti ẹ̀ lè pàdé débi tí màá ní mo fẹ́ dọ̀bálẹ̀. Kò kí ń ṣe pé mo rí àpè lóòótọ́, wọ́n á sọ pé kóun kọ́ ló yẹ kí n kọ́lé, bá pèrè ẹ̀ ló jẹ́ kí n kọ́lé. Òótọ́ lẹ sọ bọ̀, èmi wọ́n bá tiẹ̀ lè pàdé débi tá a bá ní a fẹ́ dọ̀bálẹ̀ fún. Ó mà ṣe o. Ẹ̀yin alálẹ̀lẹ̀ Yorùbá, ẹ má sùn. Nǹkan tó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé torí ẹ mọ̀ pọ́nú ẹ̀rù lẹ fi débẹ̀, ẹ mọ̀ pọ́ba ò tọ́ sí yín, ẹ mọ̀ pé ọ̀nà ẹ̀rù lẹ fi dépò ọba, lẹ fi dépò ni ẹ fi dé political office tẹ wà, lẹ fi dé gbogbo àyè tẹ wà. Ẹ mọ̀ pọ́nú ẹ̀rù ni. So ẹ mọ̀ pé tí a bá gbalẹ̀ Yorùbá lẹ́yìn yìí, ẹ mọ̀ pé ẹ̀ lè relevant mọ́. Àwọn ayé orí burúkú táwọn bàbá ńlá bàbá yìí jẹ tó ba ogbó ilẹ̀ Yorùbá jẹ́, òun náà lẹ́yìn náà túra wọlé. Àwọn bàbá ńlá bàbá yìí kan tún bẹ́ẹ̀ta yín. Ṣé nígbà tẹ́yìn wà ní kékeré bí àwa ṣe wà yìí, ṣé bílẹ̀ Yorùbá ṣe rí leléyìí? Ẹ̀yin àgbààgbà kọ́ dẹ̀ wà tó jẹ́ wípé iléèwé ọ̀fẹ́ lẹ lọ, iléèwé Awólọ́wọ̀ lọ́pọ̀lọpọ̀ yìí lọ, free food, free health, free school, free everything, ọ̀fẹ́ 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 ló bá dé. Iléèwé Awólọ́wọ̀ ló sọ ọ̀pọ̀lọpọ̀ yín di èèyàn. Ẹ wá déèyàn tẹ wá sọ pàkọ́nù n tó ń bi ní àbí yín. Nǹkan tó wá kù tẹ wò ní wípé kẹ máa gbowó ẹ̀mí wa. Ọ̀gá army ti sọ, èmi kọ́ mo sọ. Ó sọ, ó confront Sanwó, Governor Sanwó-Olú. Ó ní Governor Sanwó-Olú àtàwọn colleagues ẹ̀ báwọn lọ sponsor Boko Haram. Èmi kọ́ mo sọ, ọ̀gá army tí mo play video ẹ̀yìn ló sọ. Ó tẹ̀ sí Sanwó-Olú lójú. Ọkọ káwa ò tiẹ̀ mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, ṣùgbọ́n nǹkan yìí làwa ń fura sí ta fi sọ wípé ẹ jẹ́ kí oníkálukú máa lọ. Ẹ̀yin lè fọwọ́ mú Nàìjíríà, kẹ́ ẹ jẹ́ káwa ta fẹ́ gbalẹ̀ Yorùbá, káwa náà máa bá tiwa lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, owó tẹ ti jí kó, ìran ọ̀ràn yín 10 kò lè tòṣì mọ́ sí ẹ̀ tún lè gbójú bẹ́ẹ̀. Ó mà ṣe o. Àbájọ tọ́pọ̀lọpọ̀ yín tẹ ti ṣe Sunday Igboho síwájú, tẹ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Ẹ̀yin lẹ́yìn yọ ṣọ́ọ̀kì, Ọlọ́run ò yọ. Àti jùgbòwó lọ ní gbogbo yín bá lọ, àìtó gbòwó lẹ bá bọ̀. Ẹ wá wo bọ́lọ́run ṣe sọ Chief Sunday Igboho di ẹni iyì, ẹni àpọ́nlé. Ẹ wá wo bí Chief Sunday Igboho ṣe wá di àyò ọkàn gbogbo ọmọ ìran Yorùbá káàfàtà. Ọmọ Yorùbá wo ló fẹ́ rí lè ní tó máa lóhùn like Chief Sunday? Àìmọye àwọn tó ń pè ní privately, jọ̀ọ́, afẹ́wá láti tí Chief bá ti dé, afẹ́wá láti lóyìnbó kí ẹ bá wa ṣàyè bí a ṣe lè rí Chief Sunday Igboho. Àìmọye àwọn èèyàn gidi tí wọ́n ti pè, tá máa pè bàbá, tí wọ́n á ní kí mi wá tó máa tó tí wọ́n lè máa ní kí mi má wà. Kò ń ṣàwọn olóṣèlú o, láwọn ọmọ Yorùbá tó jẹ́ olóríire ọmọ Yorùbá tí wọ́n ti lò 30, 50 years sílùú òyìnbó. Ẹ mọyì àwọn billionaire dollars tó jọmọ Yorùbá ni, tó jẹ́ pé ìwà burúkú tẹ̀yìn olórí burúkú kọ̀ọ̀kan tí ò jẹ́ kẹ́ sí lára àwọn àgbà tẹ wà ní àwọn àgbààgbà Yorùbá tó jórí burúkú tẹ̀ ń ṣe ni ò jẹ́ kọ́ lè wà invest sílẹ̀ Yorùbá.
Tóòtọ́ ọ̀rọ̀ bá jẹjá bára wa sọ, èèyàn ń kú lẹ́ẹ̀mejì, ṣọ̀gbọ́n apá bàtà pa gbọmọdọmọ tiẹ̀. Ẹni kọ́ wá pa mí, ẹni kọ́ wá pa mí, tẹ́bá tẹ̀lé kọ́ pa mí ṣe èmi mo lọ sí mi kápọ̀ sí bọ̀ sí. Tó bá kàn lá máa kàn lá, tó bá kàn lá máa kàn lá, tó bá kàn lá máa kàn lá. Ah! Ọlọ́run ò ní fi ẹ̀mí wa lé ẹ̀yọ̀ ọ̀bàyéjẹ́, kò ní fi lé yín lọ́wọ́. Àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àgbààgbà olóríire ni wọ́n. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀ rí, àwọn àgbààgbà kan wà, èèyàn gbọ́dọ̀ fi wọn tọrọ. Àwọn àgbààgbà kan wà, wọ́n dàgbà, wọn ò dánú, owó nìkan ni wọ́n mọ̀. Àwọn àgbààgbà kan wà, wọn kì í síbi tọ́ba ti sọ̀rọ̀ owó. Ìjọ tí kú bá dé, tí kú tẹ bá kú, mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ gbogbo dúkìá tí ẹ wáyé máyà tẹ ṣe, gbogbo owó tẹ jí kó, mo fẹ́ wo bóyá fẹ́ bóyá máa sin yín sínú sàárè ni, bóyá máa sí pẹ̀lú inú sàárè. Ẹ lọ fi t'Abíọ́lá kọ́gbọ́n, ẹ lọ fi t'Abíọ́lá kọ́gbọ́n. Mélòó nu yín ló lówó tó Abíọ́lá? Abíọ́lá tó ṣe títí tó tún gbọ́ lọ́hùn jà, tí ó fẹ́ gbọ́ ẹni tí ń pa Christian. Social media ò tí ì lajú gbà ẹ̀ ní tábíọ́lá ní kọ́ lọ o Bible, millions of Bible tó rà, tó ní kọ́ lọ dá sáàrin àgbà mi, according to the story we heard. Mélòó ni ló lówó tó Abíọ́lá? Ẹni tí mo lè fi ṣe example fún yín nìyẹn. Gbogbo ogun Abíọ́lá, àìmọye property Abíọ́lá tó wà lábẹ́òkúta tí mo wà yìí. Ẹ̀yin kì má júwèé lé mi, ìtòsí ọ̀dọ̀ mi ní Abẹ́òkúta, property Abíọ́lá kan wà tó jẹ́ wípé ejò, ewúrẹ́, adìyẹ, àwọn ẹranko ló ń gbénu bẹ̀. About eight building story offense round, ejò wà ń bẹ̀, ewúrẹ́ wà ń bẹ̀, àlégbà wà ń bẹ̀. Ìgbà míì báyìí tí àlégbà bá bọ́ta lulẹ̀, tó bá lè déwájú ọ̀dọ̀ mi, òun la máa pa, tá máa fi díta àlégbà, ejò nǹkan ló ń gbé bẹ̀. Ẹ wá fìyẹn kọ́gbọ́n. Àwọn olóṣèlú àná tí wọ́n fi gbogbo ayé jí owó kó, ọmọ àrí ₦1 mú lọ́nbẹ̀. Nǹkan tí ò yé ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbàbọ̀dé nítorí owó yìí ní wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kójọ yìí, àwọn tí wọ́n mọ bẹ́ ṣe kójọ, àwọn ló máa nà. Nǹkan tí ò yé ẹ̀yin oníjẹkújẹ yìí nìyẹn. Àwọn tí wọ́n mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ yín, àwọn lẹ̀ ń kójọ fún. Ẹ wà Abacha, ẹ mo fẹ́ lè sọ pé administration Buhari, òun ni mo lè sọ pé kó owó tí Abacha ló kó owó tí Abacha kó. Abacha loot the government $3 billions, trillions out of rate lówó tí Abacha jí kó. Níbo l'Abacha wà lẹ́nu yìí? Ikú ti pa. Gbogbo property t'Abacha kó ń kọ́ ṣíọ. Ṣèbẹ́nijọ́ mẹ́ta yìí ni ọmọ Abacha kan ṣe wedding tí ìyá wa Rẹ̀mí Tinubu wà bẹ́ẹ̀. Ṣé ó jẹ́ kí ìyá wa Rẹ̀mí Tinubu ṣe ẹ̀kọ́ máa rí irú ìdọ̀tí bẹ́ẹ̀ yẹn? Abacha tó jẹ́ wípé ó ba ayé jẹ́, ó bọ̀ ọ̀run Nàìjíríà jẹ́, inú bá ń jí owó kó, ẹni tó jí owó kó. Ṣé good example yẹn? Ìyàwó Olúrẹ̀mí Tinubu, wọ́n tún lọ síbẹ̀, ìyàwó Àtìkù náà wà níbẹ̀, gbogbo àwọn ex-president Nàìjíríà ni wọ́n wà níbẹ̀. Is that a good example? Ọmọ tó jẹ́ kẹjẹ́ kó máa fọwọ́ bojú báyìí, kọ́ ní kí ló ṣe, kó ní bàbá òun ti borúkọ àwọn jẹ́. Ẹ̀yẹ́ ìgbọ́gbá ilẹ̀ Yorùbá, ó máa da kẹlọ sun oorun mẹ́ta.
Tọmọkùnrin sùn. Ṣèbẹ́ ti gbọ́ prophecy tí ọba Ẹ̀là fi síta tí wọ́n lógun ń bọ̀ nílẹ̀ Yorùbá, wípé àwọn ẹ̀yà tí wọ́n ń ṣe Yorùbá tábà ṣọ́ra, àwọn ní fásọpọ̀ máa gba Yorùbá. Wọ́n ní ká lọ di ìgbà tí bàbá yẹn dífá, wọ́n ní a máa fi màálù kọ̀ọ̀kan àtàwọn nǹkan kan, a máa fi rúbọ ní gbogbo 36 states tó wà nílẹ̀ Yorùbá, ẹ sorry, ní gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, pa máa fi màálù kọ̀ọ̀kan rúbọ ní state kọ̀ọ̀kan pẹ̀lú àwọn nǹkan kan, pé àìjẹ́ bẹ́ẹ̀, ogun máa kólẹ̀ Yorùbá. Mo fẹ́ wò ó bóyá nígbà tó bá wá dé lẹ máa dọ̀bálẹ̀ fún Ìgbòho tàbí kẹ máa ránṣẹ́ pé Ìgbòho. Ẹ jẹ́ máa wò ó. Ẹ dẹ̀ wálé ayé máyà, ẹ ṣe bẹ nípa ìlú mọ́, ẹ ṣe bẹ nípa ìlú mọ́. Ẹ ti gbàgbé pé àwọn kan ló wà bẹ́ẹ̀ lánàá. Tẹ́yìn náà bá tún wá bí rọ́ọ̀lù, àwọn kan ló tún máa wà bẹ́ẹ̀ lọ́la. Oòrùn tó wà lókè ó sì tún aṣọ yín gbẹ. Ẹni tó bá mọ̀ wípé òun fẹ́ ronúpìwàdà nínú yín, kó tètè bẹ̀rẹ̀ sí ní máa ronúpìwàdà láti sìn, torí ọ̀la lè pẹ́ jù, ọ̀la lè pẹ́ jù.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ìgbòho, àwọn Fúlàní gan wọn fi Ìgbòho ṣeré. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá tí àwọn òbí bàbá nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ wá ń hùwà tí ò jẹ́ kẹ́ máa wù. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá ẹ dìde. Bàbá wa lógún ọ̀fẹ́ o, bàbá wa Ìbà Gani Adams, bàbá ẹ dìde. Ẹ ti gbọ́ nǹkan tó ba Ẹ̀là sọ báyìí tí wọ́n dífá, wọ́n ní wọ́n dárúkọ odù tó yọ, wọ́n dẹ̀ sọ wípé ilẹ̀ Yorùbá state kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ fi màálù rúbọ. Bàbá, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe o, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní contact bàbá wa Gani Adams, kẹ́ bá mi, èmi personally máa send ẹ̀ sí wọn, èmi náà send ẹ̀ sí Mr White, gbogbo àwọn tó súnmọ́ wọn, ẹ̀yin náà tún bá wa send ẹ̀ sí wọn. Bàbá wa Ìbà Gani Adams, ẹ dìde, ẹ dìde. Yorùbá nation no going back. Yorùbá nation never going back. Yorùbá nation no going back. Ẹ má gbàgbé, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the good leaders. Òdo àdúrà kò lè gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti like, láti subscribe, láti comment sórí YouTube channel wa, Masbi TV. Kẹ́ bá wa pín káàkiri kó lọ viral. Prince Bámigbádé Ọláwọlé Ògúnbàjọ, ẹ kú iṣẹ́ takuntakun. Thank you, sir. God bless you. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín gan. Kàwa náà kí ẹ̀yin náà pé ẹ kú iṣẹ́.